Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Mo sì ń bọ̀ lẹ́ni láti wá ṣe show. Ẹ jẹ́ ń fáwọn èèyàn content. Ọlọ́run má jẹ́ kí ẹlòmíì kó kúkú ọ̀rọ̀ mi. Èmi dẹ̀kẹ̀rẹ́, mi ní dákẹ́, mi ní dákẹ́. Anyway, nǹkan tí mo mú wá lẹ́ni, obìnrin tó bá ti torí wípé ọkọ òun yàn lè ń tà bó ń dóbò ń tà, ó fi lé ọkọ lẹ̀, ó máa pàpà dálé mọṣú ni, ó máa pàpà dálé mọṣú ni. Àti gbogbo ẹ̀yin tẹ́ ní ọkùnrin kan kọ́kọ́ ó kọ ìyàwó, ó sáré lọ fẹ́ ìyàwó mi. Ṣé téèyàn bá ti kọ ìyàwó kan, ṣé orí okó ẹ̀ ó ti kú ni? Àbí ojú òbò ìyàwó tó kàn yẹn ó ti kú? So tíyàwó bá kọ̀yàn, ìyàwó lèèyàn máa fẹ́. Tí ọkọ bá dẹ̀ kọ̀yàn, téèyàn bá wish láti fẹ́ ọkọ, ọkọ lèèyàn máa fẹ́. Èèyàn kọkọ, èèyàn ò kọ okó. Èèyàn dẹ̀ obìnrin kọkọ ni, obìnrin ò kọ okó. Ọkùnrin kọ̀yàwó ni, ọkùnrin ò kọ òbò. So bí obìnrin kan bá ti torí wípé ọkọ òun lọ ń dóbò ń ta, ó fọkọlẹ̀, òun ló ṣe ra ẹ̀. Mo sọ fún yín pé tóbìnrin bá bí ọmọ ẹyọ kan, minus one ní bẹ̀bí. Ọkùnrin ò bá bí 10, ó sì wà intact. Kẹyẹ tanra yín. Tóbìnrin kan bá ti torí pé ọkọ ẹ ó lọ dóbò ń ta, ó ń tì, tó fọkọlẹ̀ jọ torí Ọlọ́run, àfi tó bá fẹ́ fọkọ yẹn lẹ̀, tó fẹ́ remain single. Ọkọ tó fẹ́ lọ fẹ́ yẹn, ṣáńgẹ́lì ni? Àbí tó bá fẹ́ fẹ́ ọkọ míì, ṣé Ọlọ́run máa sọ áńgẹ́lì sílẹ̀ pé kó wá fi ṣọkọ ni? Bọ́lọ́run bá rán áńgẹ́lì kan wá sáyé ń sìn pé kó fi ṣọkọ lọ́wọ́ tá a wà yìí, áńgẹ́lì kan á dóbò míì pẹ̀lú àwọn oríṣiríṣi fùrọ̀, àwọn oríṣiríṣi ọmú tó wà ń tà, pẹ̀lú àwọn ìdí kékeré, ìdí ńlá, àwọn òbò tó lúte bí òkú ńbete, àwọn òbò fẹ̀fẹ̀, àwọn òbò rógódó. Báńgẹ́lì gan kàn sọ̀kalẹ̀ sí kórópó máa fẹ́ áńgẹ́lì. Ògúngbà tó bá yá gan, áńgẹ́lì gan á yíwà padà nínú adùn ayé. Kí lẹ̀ ń sọ yìí? Ṣé obìnrin tó fọkọ́lẹ̀ nítorí pé ọkọ ẹ̀ ń yàlè, ṣé ó fẹ́ lọ fẹ́ áńgẹ́lì ni? Áńgẹ́lì ló fẹ́ lọ fẹ́. Ẹni tó fẹ́ lọ fẹ́ yẹn kò ní ná, kò ní obo tiẹ̀ nìkan ló máa dó. Ó kàn lè dóbò tiẹ̀ gbé láàrin oṣù 6 kó fi welcome. After oṣù 6, tún dóbò míì. Mo ní bí Ọlọ́run áńgẹ́lì wá sáyé nísìn kó wá ṣọkọ obìnrin, áńgẹ́lì gan á dóbò míì pẹ̀lú àwọn oríṣiríṣi òbò, àwọn ìdí oríṣiríṣi tó wà ń ta, àwọn fùrọ̀, àwọn ọmú, àwọn shape oríṣiríṣi. Ní ayé àwọn tó ń ṣe holy holy, ayé ìgbà yẹn, tó bá kọ́kọ́ fẹ́yàwó, wọ́n máa ń fi aṣọ bojú báyìí ọjọ́ 7, ọkọ lè má tí ì rojú ìyàwó ẹ̀. Kò ń ṣe láyé ìsín. Ní ayé àtijọ́, tó bá kọ́kọ́ bí ọmọ, ọmọ yẹn ò kì í sábà lajú. Ayé ìsìn, bọ́kọ́mọ́ bá ti ń jáde lábẹ́ báyìí ló ti ń lajú, ló ti ń tọwọ́ sẹ́nu, ló fẹ́ jóúnjẹ. Àbí nǹkan ṣe yín? Bóbìnrin kan bá kọ́kọ́ nítorí pé bóyá ọkọ ẹ̀yìn àlè kan ní yá cheating, I'm leaving you, àfi kó yá lọ, kó yá remain single forever o, torí o ò lè fẹ́ áńgẹ́lì. Bó o bá fẹ́ áńgẹ́lì sí, áńgẹ́lì gan adóbò míì lọ́wọ́ tá a wà yìí. Obìnrin tó bá sọ pé òun kọkọ nítorí pé ọkọ cheat, òun ló tiẹ̀ ló gbé ọkọ òlù ẹ. Ọkọ ń ṣe ẹ̀tọ́ ẹ̀ lórí ẹ̀, ó ṣẹ̀tọ́ ẹ̀ lórí àwọn ọmọ, ó ń jáde, ó ń wọlé wá sùn. Bí ó tiẹ̀ yẹ pé bóyá kò tiẹ̀ wọlé wá sùn, bóyá lọ́jọ́ 2, ó tiẹ̀ sì ń rójú ẹ̀ ńlẹ̀ wá ló kọ́ nítorí pé ó dóbò mi. Lọ fẹ́ áńgẹ́lì, lọ fẹ́ áńgẹ́lì, àbí kó lọ fẹ́ mẹ̀sáyà. Bí mẹ̀sáyà kan wálé lẹ́ẹ̀kejì nísìnyí, mo ló máa dóbò míì. Áńgẹ́lì gan kó kọ́ lọ́n sọ áńgẹ́lì látọ̀run sìn kò lè pajúmọ́ lórí àwọn ìdí, àwọn fùrọ̀ oríṣiríṣi, àtọmú oríṣiríṣi. Kẹyẹ tọ́ra yé ẹ̀yẹ náà tún kẹ bá rádaràda sọ̀hún. Ìyẹn gbọ́ tìta ojókòó. Ẹ̀yin ọkùnrin, kí lẹ̀ ń dààmú ara yín fún? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá ń sọ fún mi pé ìyàwó yín wo fóònù yín, ẹ ó ń wo fóònù yín, ó ń fún yín ní wàhálà. Ìyàwó tó bá ń wo fóònù ọkọ kò fẹ́ lé ọkọ gbé. Ìwọ ọkùnrin, tètè ràn lọ́wọ́ kó ojó máa lọ. Tóbìnrin bá ti ń wo fóònù ẹ, ó fẹ́ lọ ni. Tètè ràn lọ́wọ́, torí àìjẹ́ bẹ́ẹ̀ òun ló máa padà pa ẹ́, hypertension ló máa fi pa ẹ́. Báwo ló ṣe máa ràn lọ́wọ́ obìnrin tó bá ti rí pé ó ń wo fóònù ẹ? Ìwọ máa ya ọyàn àti fùrọ̀ àti ìdí. Má tiẹ̀ fi code só fóònù. Òun fi code sí fóònù yẹn, òun pọ́bìnrin lé ni. Fi code lẹ̀, má fi code sí fóònù, jẹ́ kó rí nǹkan tó ń wá. Ṣáà máa bá mi ya ọyàn, fùrọ̀ tó bá ti dóńtà, má fojú sí. Sọ fún kí girlfriend ẹ kọwọ́ bòbò, kó mú kó máa fi wọ̀n ẹ́ báyìí nínú kámẹ́rà, kó gbójú kúrò pé, "Ah, ṣòrí bí omi ṣe ń ṣe lóbò mi, òbò mi ti ń wá okó ẹ." Kó record ẹ̀ sórí fóònù ẹ. Má pa fóònù ẹ, jẹ́ kó ìyàwó lè rí. Ṣe bóun ló lọ tú fóònù ẹ? Jẹ́ àwọn nǹkan tó máa rí tó máa jẹ́ kó ní BP ni kó jẹ́ kó fi sílẹ̀ sórí fóònù. Ìyàwó ilé tí ò bá ti gbọ́ràn, tó bá ti ní fóònù ẹ ló ń fẹ́ máa wá, ya fùrọ̀, kó ya òbò.
Bó bá wù ẹ́ gan, jẹ́ kó rí shape ara ẹ̀ pé o ṣẹ̀ dóbò tán ni. Má jẹ́ kó rójú ẹ̀, kó fi sílẹ̀ sórí fóònù. Jẹ́ kó lọ tún fóònù ẹ̀. Àwọn nǹkan tó máa máa bàánú jẹ́ ni kó fi sórí fóònù. Ṣèbó fẹ́ lọ ni ìyàwó ilé tó bá ti ń ṣe wo fóònù ọkọ, ó ti ṣe tán tó fẹ́ lọ nítorí àwọn tó máa máa rí, àwọn tó máa tì jáde nínú ilé ọkọ ni kò jẹ́ kó máa rí bẹ́ẹ̀. Ya fùrọ̀ sórí fóònù, ya òbò sórí fóònù, ya ìdí sórí fóònù, mú communication níbi tó ti ń béèrè lọ́wọ́ ẹni tó dó níta pé, "Ah, mo dẹ̀ gbádùn òbò ẹ lánàá ò tóun náà mú òrí bódò òbò mi ṣe ń ṣomi." Jẹ́ kíyàwó yẹn rí lórí fóònù ẹ. Ohun ojú ń wá lójú ń rí. Ìyàwó tí ò bá ti gbé ọwọ́ síbi tọ́wọ́ ń gbé, tó jẹ́ wípé kò busy, fóònù ẹ ló fẹ́ máa máa wò. Ìwọ, nǹkan tó máa bà nínú jẹ́, nǹkan tó máa tètè jẹ́ kó ní blood pressure ni kò fi sílẹ̀ sórí fóònù ẹ. Má tiẹ̀ fi code, òun fi code sórí fóònù yẹn gan, ẹ̀ pọ́n lé ni, torí kò sí tó kàn pẹ̀lú fóònù ẹ. Tó bá dé wá ṣe, tó bá ní ìwọ náà lè wo fóònù òun, ẹ̀wọ̀n náà ti sọ fún ẹ pé òun náà ti ń yọkó sórí fóònù nìyẹn. Tíyàwó tó tí wọ́n bá ti tó bá ti mú fóònù tó ti tó tẹ̀bẹ́ wọn sọ pé equal right ọkùnrin àtobìnrin. Tí obìnrin bá ti ń fún ẹ ní wàhálà, tó ti ń wo fóònù ẹ, má fi code sórí fóònù mọ́. Àwọn eré tó ń ṣe ń ta, fi ojú gbójú kúrò ńbẹ̀, fi sílẹ̀ sórí fóònù kó rí. Tó bá tí obìnrin náà bá tó gbangba sùn lọ yẹ, jẹ́ kóun náà fokó sórí fóònù kó rí. Nígbà yẹn la máa mọ̀ pé the same thing lọ́kọ àtìyàwó. Ìgbà yẹn la máa mọ̀ pé equal right. Tó o bá ti sọ fún pé má wo fóònù mi, tó ti ń wo fóònù ẹ, torí pé ó ń wo fóònù ẹ, ó sọ fún kò gbọ́, ya ìfùrọ̀, ya ìdí àwọn girlfriends ẹ, record conversation yín, gbé sórí fóònù, kò pa ọkàn ẹ pọ̀ pé tó bá fẹ́ lọ, tó bá lóun fẹ́ lọ, alálàlálá, ó ti fẹ́ lọ ni. So tóun bá wá, tíyàwó yẹn bá mọ̀ pé equal right ni, tó bá bí dájẹ́ kóun náà ya oko sórí fóònù. Ṣẹlẹ̀ ní gbọ́ràn ni alẹ́ mi ò ní kẹ́ àní kẹ́ má fẹ́ràn mi. Àwọn kan sunkún lórí TikTok mi tiẹ̀, inú mi kàn ń dùn ni pé, ah, èmi ni mò ń da, mò ń fún wọn ní problem tó yìí. Bọ́dẹ̀ ṣe ń sọ báyìí, bẹ́ẹ̀ náà ni àwọn èèyàn ń follow mi. Gbogbo ìgbà tó bá ti ń sọ̀rọ̀ mi báyìí, tí bá ti lọ wo followers mi, wọ́n máa ń pọ̀ gan ni o. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ má sọ̀rọ̀ mi mọ́ o. Ọlọ́run ò ní gba ẹnu lọ́wọ́ yín o. Yín tó mo máa máa sọ tó máa máa mú yín ṣe ṣóò fún mi ní kọ́lọ́run kó máa fún mi sọ o. Mo tún ti gbedele ni o. Ìwọ ọkùnrin tí ìyàwó tó bá ti fẹ́ máa máa wo fóònù ẹ, ó ti ṣetán tó fẹ́ lọ ni. Ó ti ṣetán tó fẹ́ lọ, ó fẹ́ kó ẹ láyà sókè, ó fẹ́ fìtìná tí ẹ̀mí ẹ má wulẹ̀ làágùn jìnnà. Àwọn òbó ńlá làwọn mú tó o ti máa jẹ́ kó ya ẹnu ẹ níbi tó o ti ń sọ̀kì ọmú, má gbójú ẹ sí, máa kẹ́ fóònù ẹ síbi tó máa ti rí. Tó bá fẹ́ lọ, jẹ́ kó lọ wò ó. Tó bá wá bí da, jẹ́ kóun náà ya okó sórí fóònù, jẹ́ kó ya bí tí wọ́n ti ń, jẹ́ kó ya fùrù ẹ̀ sórí fóònù, jẹ́ kó ya ọmú ẹ̀ sórí fóònù. Tó bá ti ní tí wọn náà bá rókó lórí fóònù ẹ̀, jẹ́ kó sọ fún ẹ pé kí ló wá dórí fóònù. Ká wá wò bí atóbìnrin bá tọ́ àtọ̀rìn, tọkùnrin bá tàtọ̀rìn, ká wo ìkan tó máa lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. Ṣẹlẹ̀ ẹ̀ ní gbọ́ ni. Èmi gan onígbà mo dé sí yín lọ́rùn ni. Èmi ni ẹ gbà fún àwọn obìnrin burúkú, èmi ni pàṣán fún àwọn ọkùnrin wèrè. Obìnrin tí ìyà ò bá ti jẹ, tí wọn ò fi ebi pa, tí wọn ò ní lára, tó decide láti lára fífi ọkùnrin lára, níní ọkọ lára ni máa check fóònù ẹni tí ò ta sí ẹ, ẹni tí ò gbé nǹkan wá síbi igi mú ẹ tó ò rí. Ara níní ọkọ lára òun ni kò lọ máa search fóònù. Tó mọ̀ pé tó bá ti search fóònù, máa fìtìná tiẹ̀ wá, máa gbógun lé wa, máa jà nínú ilé. Ó ti ṣetán tó fẹ́ lọ ni. Tó bá ti sọ pé má tú fóònù mi, má tú fóònù mi, má wulẹ̀ sí fi code sí fóònù mọ́. Àwọn fùrọ̀ tó dó ń ta, àwọn mú tó mu, òní kò máa yà sórí fóònù, kó máa gbóhùn ẹ̀ báyìí pé, "Ah, Ọlọ́run, mo gbádùn òbò ẹ lánàá o." Kò ní kí girlfriend ẹ kọwọ́ sóní òbò báyìí, kó máa fi wọ̀n ẹ báyìí, kó má gbójú sí o, pé kó máa fi wọ̀n ẹ pé ṣé orí bí òbò mi ṣe ń ṣe omi, òbò mi ti ń wá okó. Kó o gbé sórí fóònù ẹ, kó gbé sílẹ̀. Jẹ́ kó ìyàwó tó bá ti, ẹni tó bá máa ṣe ra ẹ̀ á ṣe ra ẹ̀. Jẹ́ kó lọ rí lórí fóònù tó bá fẹ́ lọ. Mo sọ fún yín pé bó o bá kúrò nílé ọkọ fẹ̀kọ̀tẹ́lẹ̀, wo ló ń jèrè ọmọ, ìwọ ló máa dùn jù, ìwọ ló máa dùn jù. Kò lè dún ọkùnrin, kò sí iye èjì tọkùnrin ò lè fẹ́ yàwó. Ìwọ ló máa tó èjì kan tó ò lè fọmọ nú ẹ. Ẹ wo Regina Daniels àti ọkọ tó fẹ́. Ká ní Regina lobìnrin, kò ní lè fẹ́ irú Daniel lọ́kùnrin, wọn ò bí kú. So tó bá wá fẹ́ ṣe equal right, tó bá ti lọ yọjú òfin tó ti lọ mú fóònù tí ò ń ṣe tiẹ̀, tó ti check ẹ̀.
Tó wá fẹ́ ṣe equal right, ìwọ náà tó bá nǹkan tó bá ti rí lórí fóònù, bí òbò, bí fùrọ̀, bí ọmú, ìwọ náà ya oríṣiríṣi okó àti ìdí ẹ̀, kọ́ dẹ̀ gbọ́ ohun ẹ níbi tó ti ń sọ fún ọkùnrin pé, "Ah, okó yìí, okó ló kó ẹ̀ yìí o." Tó bá bí ẹrẹ, kó gbé sórí fóònù, kó gbé sílẹ̀, kọ́kọ́ ẹ rí, kó ló fẹ́ ṣe equal right, pé torí pé ìwọ náà rírú ẹ̀ lórí fóònù ọkọ ẹ̀, òun náà láti rí tiẹ̀ tó bá fẹ́ ṣe equal right. But ẹ̀yin ọkùnrin, àní kẹ́ má jẹ́ kí nǹkan kan stress yín. Mo ní ẹ má kúkú gífà, ẹ má kúkú àìtọ́jọ́. Lára àti kúkú gífà ni obìnrin tó bá ń wo fóònù yín. Tóbìnrin bá ti ń check fóònù ẹ, àwọn nǹkan tó máa bà á nú jẹ́ ni kò fi sórí fóònù. Má tiẹ̀ lock fóònù ẹ mọ́. O ò tí mọ kọ́ máa béèrè question lọ́wọ́ ẹ, kó máa sọ pé kò kàn ẹ́. Kò dẹ̀ kán lóòótọ́, torí ògbóbìnrin wá bá nínú ilé, o ò dẹ̀ fìyà jẹ. Wọn ò lówó ọmọ school dé kó lóò san, wọn ò lówó ilé dé kó ní pé kó mu wá kó san, wọn ò lóúnjẹ dé kó ní pé òró oúnjẹ. Tí ò bá ti sí yẹn, tó bá ti accuse ẹ pé kó wá kọ́wọ́ sẹ́yìn ìròjọ́ pé ta ló wà lórí fóònù ẹ, wá sọ pé báwo ló ṣe rí, kó kọ́kọ́ sọ fún ẹ pé báwo ló ṣe rí. Tó bá ní ẹ kíní kan, kí ló wá dédìí fóònù mi? The fact pé o tiẹ̀ wá lọ sórí fóònù mi, kò sọ̀rọ̀, channel closed, kò sọ̀rọ̀, case closed ni, kò sọ̀rọ̀. Tó bá wá bí obìnrin náà rè, tó bá fẹ́ sọ pé equal right ni, kóun náà ṣe bẹ́ẹ̀. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Shabarikolo.com, ẹ lọ register ńbẹ̀. Àríra later, bye.